A kú dédé àsìkò yìí, ẹ̀yin ará ilé. A kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ bá ti ń bá ìkànnì tẹ̀ tí ń bá fọ́nrán yìí tá a ti ń bá pàdé. Mo kí wa pé a kú àtàárọ̀. Bóyá àárọ̀ lẹ́yìn wà ní, àkó àárọ̀. Bó jọ̀sán ní, ẹ káàsán. Bó jẹ́ ìrọ̀lẹ́ ní, ẹ kú ìrọ̀lẹ́. Bó dẹ̀ jálẹ́ náà ní ibi tó bá ṣe ń pàdé yín, mo kí yín pé àkàlẹ́. Mo lérò pé ẹ tí gbàgbé wípé fọ́nrán yìí, ibẹ̀ náà la ti máa ń mú bó bá ṣe ń lọ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà la máa mú wá sí etí ìgbọ́ yín, sí ojú ìwòran yín. Orúkọ tèmi ni Balikis Owónikókó. Ẹ má gbàgbé láti bá mi like, láti comment, láti share opinion yín, láti nǹkan tí lórí fídíò tí mo fẹ́ play yìí, nǹkan tí ẹ̀yin náà bá lérò, opinion yín, ẹ bá gbàgbé láti bá mi drop ẹ̀. Kẹ́ dẹ̀ má gbàgbé láti bá mi subscribe sórí fọ́nrán yìí. Now, nǹkan tí mo mú wá ní dédé àkókò yìí náà ni nǹkan tó tún lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wá tẹ̀ mọ̀ ṣe wa níkànnì yìí ní orí fọ́nrán yìí pé bó bá ṣe ń lọ, àwọn nǹkan tá a bá ń gbọ́, tá a bá ń rí, òun náà la máa ń gbé wá sí etí ìgbọ́ yín. Mo mọ̀ pé fídíò yìí ó lè má jẹ́ tuntun sẹ́lòmíì láti rí, àwọn àmì ò lè jẹ́ pé gbà àkọ́kọ́ tá à ń rí leléyìí. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú fídíò yìí? Kí ni nǹkan tó tún ń lọ? Kí la tún rí gbọ́ lọ́tẹ̀ yìí? Kí la rí gbọ́ lákòókò yìí tí mo tún mú wá sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín? Now, fídíò yẹn, a máa rí i pé a rí olùdíje dupò ààrẹ ní ọdún 2023 nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Peter Obi, tó ti fìgbà kan jẹ́ gómìnà nípínlẹ̀ ẹ̀ ní ẹ̀yà Ìgbò lọ́hùn-ún. Àwọn náà la rí lórí ilẹ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn, pẹ̀lú àwọn akọ̀ròyìn. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí Peter Obi tó fi ń tu báyìí, tó fi ń tu? Because ẹbí Peter Obi bó ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n ń tọ́ tìbínú tìbínú ni wọ́n ti ń sọ̀rọ̀ yìí. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan tí Peter Obi tó fi ń tu báyìí bíi ti sègbé? Kọ́lọ́run kó tàn fún wa. Ẹ jẹ́ kí n play nǹkan tí Peter Obi, nǹkan tó ń sọ. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí Peter Obi gangan lórí ibi tí wọ́n dúró sí yìí, níbi tí wọ́n wà yìí pẹ̀lú àwọn tí wọ́n dìjọ dúró? Ẹ jẹ́ a gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Kí ló dé? Ó yá, Peter Obi, ẹ jẹ́ a gbọ́rọ̀ lẹ́nu yín.
All good?
Thank you. Thank you very much. Yeah.
Okay, sir. Thank you. Just go.
Just yesterday, just on Sunday, I came back from the US. And my younger brother told me he urgently wants to see me. And I saw him yesterday on my way to Abuja. He said to me that the land, the company land, Next Food Limited, the land they own for over 10 years, probably over 15 years, belonging to them, that some people just jumped into it and said they are the owner, that they have got injunction, and that they are about to start demolishing it. I said, "Okay, you go to court. That they won't demolish it without having proper documentation and everything." But yesterday, he called me, he said they removed the roof. They brought three tractors, 2,000, demolishing everywhere as fast as they can. And I said, "No. I live in Abuja this morning. Let me go there personally." He said all effort for them to enter there, they've been refused even enter. And they've chased out the people who are living there. So there's nothing they can do. That's how I came from Abuja with first flight this morning from Abuja, drove to this place, asked the people, who authorized you to demolish? They said I've got injunction that the owner gave them. I said, "Who is the owner?" They said they don't know the owner. He just gave them. I said, "Who is the owner?" They said they don't know the owner. Can I see the court injunction and see who the owner is, the person who is now claiming is sued? They gave me the court injunction. The court injunction explicitly said unknown person. How can you sue an unknown person? I said the land belongs to you. A land with property. And within yesterday and today, you demolished the property. Look at it. They've removed the roof, they removed everything. Okay, give me your proper documentation, Demolition orders, because even if you want to demolish a house, you go to the state, they give you order to demolish, give you appropriate documentation, bring safety people and then, so that we know we're doing what is now. It's only while I'm here now that some people came and said they are from Lagos State, their safety order. What kind of country is this? How do you descend to this level of rascality? How can you show a non person enter somebody's land and everything? I've been here for 4 hours. I've not seen one person who comes and say, "I'm the owner." Three people or two or three people have appeared. "Are you the owner?" "No, I'm not. But I'm acting on behalf." I say, "So who is the owner?" No name. They've not called the name. I said, "But you know my name, I'm Peter Obi. I want to know the next person so I can even approach him and say, please, this land belongs to a company that my brother is the majority shareholder. We country can't go on like this. We're looking for foreign investors. We're looking for investors. But look at how local investors are being treated. Is that how a country can thrive? This level of lawlessness, this level of rascality."
Thank you, sir. Thank you. Thank you, sir.
See the equipment that are here. You can see things that are here. Nobody could remove anything. Is that how a country works? They just came suddenly, started demolition. If my brother didn't have a brother like me, they would. He wanted to enter here. They said, "No, you can't enter. We have got injunction." What about court injunction that allows somebody to enter into another person's property? They seize him for removing his things and everything, and demolishing everywhere. What about court injunction is that? We are finished with the country.
Mo lérò pé a ti gbọ́ gbogbo nǹkan tí Peter Obi, gbogbo nǹkan tí alàgbà yìí tó ń sọ. Orí ilẹ̀ tán wà yìí, gbogbo ilẹ̀ yìí tí wọ́n tán wà yìí, gẹ́gẹ́ bí nǹkan tí Peter Obi tó ń sọ jáde lẹ́nu wípé ilẹ̀ yìí o, àbúrò òun, àbúrò Peter Obi ló ti ní property yìí for the past 15 years. For the past 15 years ni àbúrò òun ló ti ní ilẹ̀ yẹn. Now, kí ló wá ṣẹlẹ̀ gangan? Ó ní láti 15 years ago ni àbúrò òun, bó ṣe pé junior brothers, ó ní junior brother òun, léyìí tó túmọ̀ sí pé àbúrò ẹ̀ náà ni lọ́kùnrin. Ó ní for the past 15 years ló ti ní ilẹ̀ yẹn, ló ti ní ilẹ̀ yẹn, ilẹ̀ gbogbo Nàìjíríà we hate. Òun làwọn kan tàdédé rí wípé wọ́n wó ilẹ̀ yẹn, wọ́n wó ilé yẹn. Kò ń ṣe ilé ìgbé o. Mi lérò pé ilé ìgbé ni. Ṣé ilé iṣẹ́ ni? Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, Peter Obi, àbúrò ẹ̀, òun ló ní ilẹ̀ yẹn, òun ló ní property yẹn láti 15, for the past 15 years tí property yẹn tó ti wà ń bẹ̀ yẹn, tó ti kọ́ ilé iṣẹ́ náà ló máa jẹ́. Táwọn kan wá ṣàdédé dé lọ́sàn-án kan òru kan tí wọ́n wó, tí wọ́n wó, wọ́n bà ná owó, wọ́n bà orí, wọ́n bà nǹkan jẹ́. Ṣé bóun náà ni gbogbo wa ń wò yìí? Ǹjẹ́ yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ má gbàgbé láti bá mi like, láti comment, láti share opinion yín. Kẹ́lẹ̀ tí má gbàgbé láti bá mi subscribe sórí fọ́nrán yìí. Kí ni nǹkan tẹ́yin lérò wípé ó ṣẹlẹ̀ gangan lórí ilẹ̀ yìí nígbà tí àwọn àwa tí àwọn èèyàn tó wà lórí, tó wà nílé, tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n rò pé ké o, kí làwọn fẹ́, kí làwọn náà lè gbèsè, kí làwọn lè ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ní kálukú wá tọrọ kọ́bọ̀ tí wọ́n kó jọ tó fi dá iléeṣẹ́ lẹ̀, tá a mọ̀ wọ́n sí local investors, tí wọ́n invest pé okay o, Owó táwọn kó jọ yìí o, káwọn fi dá nǹkan kan lẹ̀ tó máa jẹ́ àǹfààní, táwọn èèyàn máa jẹ àǹfààní látara bẹ́ẹ̀. Táwọn kan wá dé tí wọ́n wò sùn tuntun tí wọ́n wò, wọ́n dé lọ́sàn-án kan òru kan, wọ́n ní wọ́n wó ibẹ̀ yẹn dànù. Kí la fẹ́ káwọn tó wà lókè òkun tí wọ́n ń gbèrò pé òkè àwọn náà fẹ́ wá sí ilé, gbogbo wàhálà táwọn ti ṣe lọ yẹn, káwọn wá fi àdàgbé ètò rọ̀ sílé, káwọn wá dá iléeṣẹ́ lẹ̀ sílé? Tó bá rí fídíò yìí, tó gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ wọ́n á lè wá sílé mọ́? Ṣé wọ́n á lè rò pé òkè káwọn náà wá dá nǹkan lẹ̀ tí orílẹ̀-èdè títí wọn gangan, láwọn tá a mọ̀ sí foreign investors, tó pé òkè wọ́n ti gbálé gbọ́nà, wọ́n ti gbá gbogbo ẹ̀jọ́, wọ́n kó èrè oko tó láwọn fẹ́ kó wá sílé. Ok, àwọn ti dé, àwọn ti wà òkè, kí ni nǹkan táwọn náà lè fi help orílẹ̀-èdè Nàìjíríà? Ní pé káwọn dá iléeṣẹ́ sílẹ̀. Kò dé sẹ́ni tó dá iléeṣẹ́ sílẹ̀ tí ò ní gbèyàn kan àbí méjì àbí mẹ́ta. Ìyẹn náà máa tún dín unemployment, tó tún máa dín kù lórílẹ̀-èdè Nàìjíríà. Òun gbà tẹ́yìn kan wá wò sùnsùnsùnsùn tí wọ́n lọ wó iléeṣẹ́ yẹn dànù, tán wó dànù. Àwọn tó ṣiṣẹ́ yìí, àmọ́ wọn o bó lọ́wọ́ ìjọba nínú, kò sẹ́ni tó mọ̀. Bó dẹ̀ jẹ́ pé inú níbí ni náà lọ́ fi ṣiṣẹ́ yìí, kò sẹ́nì kankan tó mọ̀, torí pé gbogbo nǹkan tí a gbọ́ tá a wò nínú fídíò yìí, àmọ́ bóyá o ní ọwọ́ ìjọba nínú. Ọ̀rọ̀ rèé o. Peter Obi, gbogbo wa la mọ̀ wípé kò kí ń ṣe Yorùbá. Bẹ́ẹ̀ ni, kò kí ń ṣe Yorùbá ni Peter Obi. Now Peter Obi is saying that his younger brother, which is pé òun náà kì í ṣe Yorùbá, ṣùgbọ́n iléeṣẹ́ tó kọ́ sí bí báyìí, ìlú Èkó ló kọ́ sí, ìpínlẹ̀ Èkó ló kọ́ sí, kò lọ kọ́ sí ìpínlẹ̀ títí ẹ̀ tó ti wá lọ́hùn-ún. Ṣé ìpínlẹ̀ Anambra àbí wo ni Peter Obi ti wá? Kò lọ kọ́ síbẹ̀ o. Ìpínlẹ̀ onípínlẹ̀, ìpínlẹ̀ Yorùbá ló kọ́ iléeṣẹ́ yìí sí. Ẹ wá wo nǹkan tí ó ṣẹlẹ̀ sí ara àwọn míì tó máa pé láyéláyé òun ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tí ibi tí ò kì í ṣe ìlú bàbá òun. Kakọ bẹ́ẹ̀ tó wọn àfi ṣerú nǹkan bẹ́ẹ̀, òun á yà gba ìlú bàbá òun lọ ni. Ṣé ká wá pé títí ẹ̀ lẹ́bi ni? Ta la fẹ́ sọ pé ó lọ́wọ́ nínú nǹkan yìí? Ta lẹ́ni ta fẹ́ sọ pé ókè o, ṣé ìjọba ni? Kò sẹ́ni tó mọ̀. Ṣé individual, àwọn individual kan ló wá ṣiṣẹ́ burúkú yìí ni? Kò sẹ́ni tó mọ̀. Ṣé inú níbí ni ká pè ní àbí kí ni? Ilẹ̀ tó ti wà ń bẹ̀ for the past 15 years, 15 years ago, tẹ́nìyẹn tó ti ní ilẹ̀ yẹn, tó ti ní property yẹn síbẹ̀ yẹn, tí wọn ò dé ọ̀dọ̀ ẹ̀, tí wọn ò rí rí, ṣé àwọn máa sọ pé òkè o, ibi tí property yìí wà o, ó bọ́ sí abẹ́ high tension ni, àbí ibi tó wà o, ó jẹ́ ilẹ̀ ìjọba ni, àbí ibi tílẹ̀ yìí wà o? Kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó mọ̀. Ṣùgbọ́n l'opinion ti tèmi, gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn kan tó ń sọ káàkiri pé àwọn ọlọ́màjẹ́ nǹkan tí mi ò tí ì kọ́ iléeṣẹ́ sílùú ìlú sí state tí mo ti wá, ó máa jẹ́ state oní state ni màá kọ́ iléeṣẹ́ sí, àbí ni màá kọ́ ilé sí. Nǹkan tó àwọn míì tó ń rí tó fi ń sọ bẹ́ẹ̀ náà lélẹ́yìí. Kò lè jẹ́ state Peter Obi nírú kan báyìí àti ṣẹlẹ̀. No, kò lè wáyé. Ṣé ó ní agbára. Ẹ wo èèyàn tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi, ẹ má gbàgbé láti bá mi comment, láti share opinion yìí, láti bá mi share ẹ, láti like ẹ. Ẹ tún má gbàgbé láti bá mi subscribe sórí fọ́nrán yìí. Now, ọ̀rọ̀ ní ọ̀rọ̀ rèé. Peter Obi ló ti fárígá yìí. Nígbà táwọn débẹ̀, táwọn dórí ilẹ̀ yìí, for the past 4 hours tóun fi dúró síbẹ̀ yẹn, òun ò rí ẹnì kankan láti bi léèrè pé ókè o, kí ló ṣẹlẹ̀, láti bo lẹ ti ṣe, àwọn wo ló rán yín ní kí lẹ nǹkan tó dé tẹ́ ṣe wá wó ilé yìí, kí àtàfẹ́ fi wá wó ilé iṣẹ́ yìí, kí ló fà á, kí la ṣe? Olóhùn ò rẹ́nì kankan.
Kí ni nǹkan náà tí ò bá dé? Owó ni wọ́n bà náà yìí, owó ni wọ́n waste yẹn náà. Ṣé irú ẹ̀yìn ọ̀bẹ yẹn tí nǹkan báyìí ṣẹlẹ̀ sí, tí tó bá léèyàn kan lẹ́gbẹ̀ẹ́ tó náà sọ pé ókè òun pé ìpínlẹ̀ tí òun wà yìí o, bóyá ìpínlẹ̀ Èkó ni, bí ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, ìpínlẹ̀ Èkìtì ni, anywhere, tí ó dẹ̀ ń sọmọ ìpínlẹ̀ yẹn, ṣé ó lè lérò pé kóun dá nǹkan bẹ́ẹ̀ yẹn sílẹ̀? Ẹ wo nǹkan tí wọ́n bà ná, ẹ wo nǹkan tó bàjẹ́. Ẹ́ àfi kọ́lọ́run kó ṣàánú fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà o. Kọ́lọ́run kó ṣàánú fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ilé tó ṣẹlẹ̀ ń sìn, ṣé àwọn tó jẹ́ local investors, ṣé wọ́n lè wá sọ pé òkè káwọn náà tiẹ̀ wò sùnsùn káwọn dá ilé iṣẹ́ kan sílẹ̀? Ṣé lè invest mọ́ báyìí? Ṣé lè invest mọ́ báyìí? Tó bá tiẹ̀ máa invest gan, oníkálukú á máa gbé gbogbo wàhálà tó bá gbogbo oògùn ẹ̀, sweat ẹ̀, á máa kó lọ sílùú ẹ̀ ni. Nígbà tí èèyàn bá wà nílùú kan fún odidi ọdún bíi bóyá bíi 20 years ló ti wà nílùú kan, tọ́lọ́run dẹ̀ ń ṣe, tó ń ṣe dáadáa nílùú yẹn, tó ń rọ́wọ́ mú lọ sẹ́nu, tó ń rí bùkátà gbọ́, tí ò sí wàhálà, tí ò sí kankan. So irú èèyàn bẹ́ẹ̀ tó bá rò pé òkè o, èmi náà ti ní change díẹ̀ lọ́wọ́ o, kí ni mo lè fi change yìí ṣe? Á ní rò pé kóun náà dá kankan sílẹ̀, kó dá business kan sílẹ̀. Kò dẹ̀ sí business tí èèyàn máa dá sílẹ̀ tí ò ní need one or two people láti bá ṣe é. Ṣé irú eléyìí bẹ́ẹ̀, irú nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, èèyàn á lè tẹ̀lé rorí pé òkè o, ìlú Èkó tí mo wà yìí o, àbí Ìbàdàn tí mo wà yìí o, àbí ibikíbi tá a bá bára wa tí mò ń gbé yìí o, jẹ́ kí n dá nǹkan báyìí sílẹ̀, láì jẹ́ pé ẹnìyẹn bá jẹ́ ọmọ ìlú yẹn, ó jẹ́ ọmọ ìpínlẹ̀ yẹn. L'opinion tí yín, ẹ bá mi drop ẹ opinion yín, ẹ bá mi drop ẹ sí orí fọ́nrán yìí. Ẹ dẹ̀ má gbàgbé láti bá mi like, láti comment, láti share, kẹ́dẹ̀ tó má gbàgbé láti bá mi subscribe sórí fọ́nrán yìí. Opinion tí yín ó wà important sí mi. Kí lẹ rí sí nǹkan tó ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ àbúrò Peter Obi? Kí lẹ̀yin rí sí nínú ọkàn sí ní lérò títí yín? Kí lẹ̀yin lérò? Ta la lérò pé ó wà nídìí iṣẹ́ ibi yìí, ibi tí wọ́n wó yìí? Àwọn kan sọ pé ìjọba ni, èmi ní rárá, ó lè má jẹ́ ìjọba, ó lè jẹ́ àwọn kan bóyá tó ti jọ ní kanta pẹ̀lú Peter Obi àbábúrò rẹ̀ náà. Who knows? Nobody knows. A lè tí ì blame ìjọba, not until tí ẹ̀rí tá a bá rí ẹ̀rí tó bá fìdí ẹ̀ múlẹ̀ wípé okay o, because àwọn èèyàn tí ń sọ káàkiri pé àwọn kọ́ lọ ṣe gbá, ìjọba ló wà ń díẹ̀, ilé kan ló wà ń díẹ̀. Èmi ò mọ̀ o. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ bí bóyá ìjọba ló wà nídìí ẹ̀? Kò sẹ́ni tó mọ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ náà ni wípé ẹni yòówù tí ì bá wà ń bẹ́ẹ̀, tí ò bá lọ́wọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí, tí ó dáa kódà àwọn náà làwọn pariwo wípé àwọn èèyàn wa tó wà nílùú òkèèrè kó máa wá sílé, wá dá iléeṣẹ́ sílẹ̀. Nígbà tí wọ́n bá wá lọ fún àìmọye ọdún tó fi lọ, tó lówó, tó wá dé, tó ní òkè o kan tóun rí kó bọ̀ rèé o, tóun rí mú bọ̀ rèé, kóun fi dá iléeṣẹ́ sílẹ̀, táwọn kan wá dúró sí kọ̀rọ̀ tí wọn ìgbà tó fi ń kọ́ tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, wọn ò ríran rí bẹ́ẹ̀ o. Bàtà wá rí pé iléeṣẹ́ yẹn ó ti ń gbòòrò láti ó ríran rí. Juda ṣerú wà bẹ́ẹ̀ ṣùdà. Opinion tí òun ló ṣe kókó. Ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share, ẹ dẹ̀ bá mi drop opinion yín lórí fọ́nrán yìí. Kẹ́dẹ̀ tún má gbàgbé láti bá mi subscribe sórí fọ́nrán yìí bákan náà, torí pé ó ṣe kókó, ó ṣe pàtàkì. Wàhálà wa ò ní gbé o, ẹni ẹlẹ́ni kò ní jẹ iṣẹ́ wa o. Ẹ má gbàgbé láti like, láti comment, láti share opinion yìí. Kẹ́dẹ̀ má gbàgbé láti bá mi subscribe sórí fọ́nrán yìí. Ẹ ṣeun. Balikis Owónikókó lórúkọ tèmi. Thank you. God bless you. Bye.